Balẹ̀ bàgẹ́. Àgbèdè yàjò yàjò tí fún tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé àti ìròyìn ìpínlẹ̀ wa láì figbá kan bọ̀ kan nínú. Ní Splash FM ti wá. Eléyìí tún yàtọ̀ tí fún tẹ̀dọ̀ èyí tún lè kú. Alárágbá yìí dá ní wá ní Splash FM. Ó yá máa milẹ̀ máa kilẹ̀ gbígbí. Tí fún tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé àti ìròyìn ìpínlẹ̀ wa láì figbá kan bọ̀ kan nínú. Ojúlówó ìròyìn tí fún tẹ̀dọ̀ dé.
Ẹ kú ojúmọ́ ọ̀dẹ̀ òdùnbí, ẹ kú àmójúbà wa, àwa náà kú àmójúbà yín, àtúnjọ kú àmójúbà ara wa lóòrọ̀ òní ni ó jẹ lónìí tí í ṣe ọjọ́ kẹjọ ọjọ́rú Wednesday ní ọjọ́ kẹjọ 8 nínú oṣù kejìlá December 2021, 2021 ní Yorùbá pè é. Ẹ mọ̀ pé táago 7 òwúrọ̀ tó bá ti ró kogóńkọ̀ ní ojúlówó ọmọlúàbí, àwa ò lo méjì tá a fi ń ṣe ju pé ká fi ka ìròyìn tì fún tẹ̀dọ̀lọ́ níbi táwọn ti láǹfààní láti kó gbogbo àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ẹlẹ́wọ̀n sí etí gbọ́ ti yín, táwọn wa máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ láti ojú ewé alákọ̀ọ́kọ́ títí di ojú ewé eléyìí tó kẹ́yìn. Àtúntì kó èrè déní kẹ́ńkẹ́lúkẹ́ lóòrọ̀ òní. Kìkìdá kẹ́yìn ọkọ̀ wá nǹkan fìdílé kẹ́ ẹ máa fetí kó èròyìn ayọ̀ létí yín, kẹ́ ẹ tún máa fojú wo èròyìn ayọ̀ lójú òpó Facebook wa rekete òun ló kù. Ṣùgbọ́n síwájú ohun gbogbo, Ayọ̀mídé Adétúnjì Quality lórúkọ tèmi, the Radio Khalifa. Thank you.
Ẹ equality ó tẹ̀lé tí mo máa ń wò, iṣẹ́ kọ̀ọ̀kan ló ní nǹkan tá a fi ń dàwọn tó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ mọ̀. Tó o bá rí àwọn tí wọ́n wọkọ̀ gbòòrò, àwọn lónìí gbẹ́ni sọ̀hún gbẹ́gbẹ́gbẹ́ kárẹ́ kórẹ́ dà sọ̀hún, ó kó ọ̀rọ̀ wọ̀ mi àti gbogbo èdè tó kù. Àwọn ọlọ́kadà lọ ní kọ́júkọ́jú gbéyọ gbéyọ ní gbogbo
tìbọ̀ yọ tìbọ̀ yọ.
Àwọn dókítà oníṣègùn òyìnbó, àwọn lónìí sojú gbáǹkó ọ̀bá àrókù olókùn lẹ̀ wọ́n á kájú lẹ̀ ní kí ni ṣe.
Àwọn lọ́ọ̀yà ńkọ́?
Ọba lamba, àwọn agbẹjọ́rò, ọba lamba, ẹ̀rẹ́ wọn rẹ̀ tó jẹ̀bi báyìí. We have a good case.
Lẹ́nu rẹ̀.
You have a good case. You have a good case. Case a máa dorí kodò báyìí. Yes.
Àtọ̀gá wa náà.
Ṣe Gbóyèga Ọ̀lànìyí sábòfin ni Gbóyèga ni.
Ọ̀gá wa lókè ni mò ń sọ.
Ẹ kú ojúmọ́ ẹ̀yẹ èèyàn wo jàre, ẹ tún káàbọ̀ sórí ètò ẹ lójúmọ́
Filẹ̀kùn múra rẹ lọ́wọ́.
Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó ti dìròyìn táwọn ìwé ìròyìn tí wọ́n ti kó wá. Ọba lámbà ní quality, bó bá ṣe rí lèmi tí wọ́n máa tó fún yín. Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀.
Ó yá, láì fọ̀tápẹ̀ láì sì fi òlòlò fọ̀hùn, àní ká tún gbèrò nù kúrò lára yín díẹ̀ ni, torí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí tẹ́ ẹ bá ní kẹ́ ẹ máa rò ó hàn kọ́lọ́ májòlúwo lẹ́jẹ̀ rúru, àwa ti gbé kúrò lára yín díẹ̀. Ọyẹ́ ẹgbọ́n ohun tó tún ṣẹlẹ̀ lánàá, eléyìí tó ti di ìròyìn sápàdọ̀ tí wọ́n ń bí dòdòmídòmí. Wọ́n ní Alhaji Lai Muhammadu, alákòóso fẹ́tẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tòun ti àṣà, bàbá ó pé 70 ọdún lánàá, 70 years. Buhari, ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, bàbá sọ̀rọ̀ púpọ̀ púpọ̀ jù nípa Alhaji Lai Muhammed. Àwọn gómìnà gómìnà wọ́n sọ̀rọ̀. Ọ̀rọ̀ wo ni wọ́n sọ nípa Alhaji Lai Muhammed náà? 70 at 70, Lai Muhammed at 70. Ẹ gbọ́ lóòrọ̀ òní.
Kọ́ wa ká máa ka iye ọdún wa ká lè máa fi ọkàn wa sípa ti ọgbọ́n.
Tó.
Bàbá pé 70.
Bàbá pé 70 nínú ọgbọ́n, òye àti òótọ́ àti òótọ́ òótọ́.
Ìròyìn tẹ́mi nínú ìwé ìròyìn The Nation lójúmọ́ àárọ̀ yìí, òun ló ń pariwo ibola tún já sí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé tó bá fi máa di ọdún tó ń bọ̀, ọdún 2022, mílíọ̀nù 11 ọmọ Nàìjíríà ló máa wọnú ìṣẹ́ lọ tààrà. Ìjọba àpapọ̀ ló wí bẹ́ẹ̀.
Mílíọ̀nù mélòó?
Mílíọ̀nù 11 ọmọ Nàìjíríà níjọba àpapọ̀ sọ pé á wọnú ìṣẹ́ lọ tààrà. Kọ́nà má jẹ́ káwọ́ sí mbẹ̀, èmi ò kọ́nà má jẹ́ sí mbẹ̀ o.
Ìròyìn yẹn ló sọ pé Ọlọ́run má jẹ́ sí mbẹ̀ o.
Ìjọba àpapọ̀ ló wí bẹ́ẹ̀ o.
Ọ̀yá, ẹ jẹ́ kí n tún gbé ìwé ìròyìn The Sun tó jáde fún tòní mú dòdò mí dòmí. Ìjọba àpapọ̀ léde Nàìjíríà.
Nàìjíríà ni wọ́n ti ń ké sínú akọ́ta wàyí. Àgbáríjọpọ̀ àwọn gómìnà gómìnà lápá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń ké sí ìjọba àpapọ̀. Wọ́n níṣẹ́ rí àwọn àjọ Àmọ̀tẹ́kùn nílẹ̀ káàrọ̀ òjìrè, ẹ jẹ́ káwọn náà máa lo AK-47 náà, àwọn ohun ìjà ìgbógun ti àwọn agbésùmọ̀mí tó jẹ́ olóró gidi, ẹ jẹ́ káwọn náà máa lò ó náà. Àwọn gómìnà gómìnà nílẹ̀ Yorùbá ló ń sọ̀rọ̀ nínú ìwé ìròyìn The Sun tó jáde fún tòní.
Inú ìwé ìròyìn The Guardian tó jáde lójúmọ́ àárọ̀ yìí, lórí ti akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Dowen eléyìí tó jẹ́ pé wọ́n àwọn ẹlẹgbẹ́ rẹ̀ kan ni wọ́n ní wọ́n pa àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin l'Àbújá, wọ́n ti sọ̀rọ̀ jáde o. Wọ́n ní ọ̀gá ọlọ́pàá má sùn tí bàtà tí bàtà, tètè gbé ìwádìí kalẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yẹn, ó gbọ́ láàárọ̀ yìí.
Látàrí bí àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà bí wọn ò ṣe níṣẹ́ méjì jo gbígbé àti lílo oògùn olóró lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, àjọ ìjọba àpapọ̀ tó ń gbógun ti gbígbé àti lílo oògùn olóró lẹ̀ yìí, NDLEA, òun ló ti ń sí àwọn ọ̀dọ́ nígbẹ́rẹ́ ìpàkọ́. Wọ́n ní kíni ẹ gbọ́ lóró ni.
Inú ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ yìí, àjọ ICPC àti àwọn àjọ tó kù, wọ́n ti fọwọ́sowọ́pọ̀ o wípé ṣe rí ìwà àjẹbánu lẹ́ka àtiṣẹ́ ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, ó gbọ́dọ̀ wá sópin. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Dòdòmídòmí.
Yes, kẹ̀.
Látàrí bí ìròyìn kan bó ṣe ń gbé káàkiri ìpínlẹ̀ Èkó lánàá pé ọkọ̀ ńlá tirẹ́là kan ó pa àwọn akẹ́kọ̀ọ́ ní agbègbè Òjòdú nípínlẹ̀ Èkó. Àjọ LASEMA ní ìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ o. Wọ́n ní lóòótọ́ òun ni ọkọ̀ ńlá tirẹ́là kan tó ń wa ọkọ̀ níwàkuwà ní Òjòdú ní ìpínlẹ̀ Èkó lánàá, ó máa pa àwọn akẹ́kọ̀ọ́. Níbo lọ̀rọ̀ ń wá? Akẹ́kọ̀ọ́ mélòó gan lọkọ̀ òun pa? Bó o lọ ṣe jẹ́lẹ̀kúnrẹ́rẹ́, Nigeria Tribune ló fi ìròyìn yẹn lélẹ̀.
Èhé, kíní yìí mà ti di pé ó ti ń gbọ̀nà mí yọ. Sanwó-Olú ti sọ̀rọ̀ ní ìwé ìròyìn Nigeria Tribune tó jáde láàárọ̀ yìí. Oníṣẹ́ rí ọ̀rọ̀ COVID-19 lẹ́kọ̀ọ́, àwọn tá a ti rí ó ti fò fẹ̀rẹ̀, ó ti lé ní 80,000 o. Bó ṣe jẹ́ pé ó ṣeé ṣe kárí kíní ọ̀hún ní ẹlẹ́ẹ̀kẹrin nípínlẹ̀ Èkó, ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Látàrí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní ìlú Àkúrẹ́ tí ṣolúlù ìpínlẹ̀ Ondo lánàá òde yìí, Àyìnlá ṣó ti gbọ́?
Mi ò gbọ́.
Níbi tí wọ́n ti ṣe é lálàyé pé àwọn èèyàn kan, wọ́n ní ọmọ kan ló bá ṣàdédé pòórà, òun ni wọ́n bá ní wọ́n rí ọmọ òun nínú kúlà eléyìí tí wòlíì kan tó gbé ọmọ ọlọ́mọ tó ti kún wẹ́lẹ́wẹ́lẹ́ tó gbé sí ní ìlú Àkúrẹ́ lánàá. Bàbá yìí ti sọ̀rọ̀, wòlíì sọ̀rọ̀. Ọ̀rọ̀ wo ni wòlíì sọ? Bó lọ̀rọ̀ òun ṣe jẹ́ gan tọ́mọ fi pòórá tí wọ́n fi wá rí nínú ilé wòlíì? Vanguard ló fi ròyìn lélẹ̀.
Ìwé ìròyìn Vanguard yẹn náà mo ti rí eléyìí tó sọ pé wọ́n dáná sun lé pàìtọ̀ kan lẹ́kìtì lórí ọmọ kan tí wọ́n ń wá ni o. Báwo ló ṣe kọ pàìtọ̀? Báwo ló ṣe jẹ́ tí wọ́n dáná sunlé rẹ̀? Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Àwọn ajínigbé tó jí àwọn ìkan gbé lára àwọn olùṣọ́ àgùntàn ní orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ondo lákòótá wàyé, òun ni wọ́n ti ń béèrè fún owó kan eléyìí tó tó mílíọ̀nù lọ́nà 20 náírà, 20 million, pé wọ́n tú olùṣọ́ àgùntàn wọ́n tú lẹ̀ ní ìpínlẹ̀ Ondo.
Ó dà, ẹjẹ́ dẹ́ka polówó ọjà, ká polówó ọjà. Ńgbà bá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ti fún tẹ̀dọ̀ ròyìn a máa tún dèdè rẹ̀ palẹ̀ ni o. Àyọ spanner tí àyọ screwdriver tí àbẹ̀rẹ̀ sí ní.
Bá a wà ní.
Àbísùsì rẹ̀ àtúkọ́pù rẹ̀.
Àpọ́sù rẹ̀ gan, àtúnpọ́sù rẹ̀.
O máa pọ́nṣọ́ rẹ̀ kọ́ yìí.
Pọ́ṣọ̀ rẹ̀ ní.
Ẹjẹ́ polówó ọjà, ń padà bọ̀.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ó ń tán lọ.
Makọ́lé máa ra lẹ̀.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lórí ìdá 50 Àgbájọ Homes and Property Nigeria Limited, ilẹ̀ rẹ̀ndà high level, Ìkìrìkú Ìdán, Ọ̀yádàm Precious Estate, 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ọ̀dẹ́dá Unique Garden, 300,000 ní tẹ́lẹ̀, báyìí 150,000 lẹ́sàn, pẹ̀lú document yín àti àwọn ohun èlé ilé bíi plasma TV, washing machine, gas cooker, blender, Android phone, bag of rice, òróró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilé oko Ọ̀pẹ́jì, Alábàtà, Òṣèlẹ̀ àti Kọ́bápẹ́, 60,000 ní tẹ́lẹ̀, báyìí 30,000 lẹ́sàn. Tẹ́bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbàsí. Bó sì jẹ́ éka kan lẹ́ra, ẹ ti láǹfààní láti gbòdìdì plọ̀tì kan sí 39 NTA Road ọgbà. 07044648338, 07044648338. Ó ń tán lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, kò gbọ́dọ̀ fọ́ọ̀rù. Ọjọ́ 10 oṣù 12 láǹfààní yóò pẹ́.
Makọ́lé máa ra lẹ̀.
Admolinks ló ń tojúlówó gbogbo fóònù tẹ́ ń fẹ́. Owó wọn ò gara, quality lẹ́dẹ̀ máa bá ń bẹ̀.
Àwòdì ló nílé ìbára, ìwọ nílé òdídẹrẹ́. Ilé ìtajà Admolinks lágbádé fún tó bá jẹ́ ti kàtà fóònù. Ó kọjá àfẹnusọ. Admolinks tẹ mọ̀ tẹ́lẹ̀ rí tún ti gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀. Ó ti di ńlá, ó ti pẹ̀ka káàkiri fún àǹfààní gbogbo mọ̀túnmùwà. Ìwà pẹ̀lẹ́ àti bẹ̀rù Ọlọ́run la fi ń tajà. Tecno, Infinix, Samsung, Oppo, Huawei, Redmi, Itel, Vivo, Nokia, Kidistab àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí irú fóònù tàbí accessories tẹ̀ ń wá bí olówó péréte àbí gọbọi tí ò sí lọ́dọ̀ wa. Ẹ lè ra fóònù kí ẹ máa san díẹ̀díẹ̀. Screen insurance náà wà pẹ̀lú fáwọn tí fóònù wọn bá jábọ́ fọ́ lójú. Swap deal, ìyẹn pàṣípàrọ̀ fóònù wà bákan náà. Èyí ò wá kàmàmà. Gan ní àfíjí ìròyìn ò táfojúbà. Admolinks wà ládojúkọ Glo office lẹ́gbẹ̀ẹ́ FCMB, Òkèléwó, Abẹ́òkúta. Admolinks Ìbàfò wà lẹ́gbẹ̀ẹ́ ààfin ọba, Ìbàfò bus stop, Ìbàfò, àti lẹ́gbẹ̀ẹ́ NEPA office, Alágbolé, Àkútè Road, Àkútè, àti nífọ̀ opposite Ìbògùn Road, ìyànà Kúkà bus stop, Lagos Abẹ́òkúta Expressway, Ìfọ̀. Fún àlàyé, 08068824971. Admolinks, ojúlówó pọ́nbélé.
Ẹ tẹ́tí sí àǹfààní Orange Friday yìí. Fi owó rẹ ra ilẹ̀ kó o sì jẹ́ èrè ìdá 50, ìyẹn 50% gain lójú ẹsẹ̀. Orange Friday, Orange Friday tí iléeṣẹ́ IAS yìí á sọ owó rẹ di púpọ̀ sí i láìsí ìdààmú tàbí wàhálà lójú ẹsẹ̀. Ohun tó kàn máa ṣe nìyí: ìwọ ṣàtìrí dájú pé ó pẹ̀lú àwọn olóríire tí wọ́n á ra plọ́ọ̀tì ilẹ̀ méjì tí à ń tà ní ₦800,000 lójú ẹsẹ̀. Ilẹ̀ ₦1.2 million, ìyẹn plọ́ọ̀tì mẹ́ta ni ẹni tó bá ra ilẹ̀ yìí máa gbà. Bí o bá sì láǹfààní láti sanwó ilẹ̀ plọ́ọ̀tì mẹ́rin tán lẹ́ẹ̀kan náà tí iye rẹ̀ jẹ́ ₦1.6 million, ilẹ̀ plọ́ọ̀tì mẹ́fà lódìndín lẹ máa gbà tí iye rẹ̀ sì jẹ́ ₦2.4 million. Ra ilẹ̀ kó o sì jèrè ìdá 50 lójú ẹsẹ̀. Pé nọ́mbà yìí fún àlàyé síwájú sí: 08151636381. Ọjọ́ 10 oṣù 12 ni àǹfààní yìí máa kásẹ̀ ńlẹ̀ o.
Tọdún bá ti dé, gbogbo ilé ní ó mọ̀ kún fọ́fọ́ tí gbogbo rẹ̀ ó mọ̀ rọ́ tìkẹ́tìkẹ́. Èwo wa ni ká mọ̀ ṣàjọyọ̀ nínú òkun odò ó dì, àwọn iléeṣẹ́ lágun àgàgà tọ̀tún tòsí ni iṣẹ́ ó mọ̀ wọlé. Iná sì ni ọkọ̀ eléyìí tí ń wa iṣẹ́ yọrí sí rere o. Láòkó pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún yìí, ẹ wá ẹ jẹ́ kájọ jẹ̀gbádùn iná yàlà yòlò ní owó tí ò ṣẹ́ni léegun ẹ̀yìn pẹ̀lú Power from the Other Side, iléeṣẹ́ tó ń ta solar tó jẹ́ ojúlówó, inverter, battery, panel, solar irons, solar bulbs, solar street lights, solar floodlights àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí la tún wá lọ sí ìlú Èkó? Ẹ̀bùn ràbàǹdẹ̀ sì ń bẹ́ńlẹ̀ fún àwọn oníbàárà wa, àwọn tí ń bẹ tẹ́lẹ̀ àti àwọn oníbàárà tuntun o, bí ìrẹsì, òróró àti oríṣiríṣi nǹkan míì tẹ́lẹ̀ fi ṣọdún. Power from the Other Side kalẹ̀ sí Anike House, lẹ́gbẹ̀ẹ́ Zenith Bank, Ìsàlẹ̀ Gbìyànjú, Abẹ́òkúta, 09032769065 tàbí 08122660330. Ìparí oṣù 12 yìí ńláǹfààní yìí mọ́ o. Power from the Other Side, ilé iṣẹ́ tí ń ta sólà tó ṣe é fọkàn tán.
Aláṣeyọrí Classy Home and Property Limited dúpẹ́ o fún ẹ̀yin èèyàn tẹ́ bá wọn náà lórí ìdá 50 wọn. Wọ́n tún tẹ̀síwájú lórí àwọn ilẹ̀ wọn: Ìkìrìkú Ìdán, Precious Estate, Randa Golden Estate, Ọ̀dẹ́dá Prince Estate, Ọ̀yádàm Blessed Estate. 180,000 làwọn ilẹ̀ yìí. Tẹ́ bára plọ́ọ̀tì kan bẹ̀ báyìí, 80,000 lẹ́sàn lórí àǹfààní ìdá 50 ni o, pẹ̀lú ohun èlò ilé bíi blender, washing machine, Android phone, gas cooker, bag of rice, òróró, plasma TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. 4 Moshood Abiola Way, Ilé Ogoro, Daily Express Furniture ni wọ́n wà. 08033086557, 08033086557. Ọjọ́ 10 oṣù 12 láǹfààní yóò pẹ́. Àtijọ́ bẹ̀rẹ̀ dáadáa, bẹ́ẹ̀ sì ni àṣeyọrí ayọ̀ ní tiwa.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà Láti ojú ọjà.
Káàbọ̀.
Ìkànnì ojúlówó ọmọlúwàbí lẹ̀ ń gbọ́, Splash FM 106.7 tá a fi kalẹ̀ sí
Ẹ̀gbá láwa o, Ẹ̀gbá láwa tó ti ń gbá lára wa.
Ó fẹ́ washing machine àbí kí mo gbọ́?
Mò ń wojú ní ìpè ṣé ò sí.
Mo rò pé ó fẹ́ pe Moshood.
Ẹni tó fògùn sínú orúkọ rẹ èní ọjọ́ Èní ọjọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Àwọn fẹ́ watch machine. Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, àǹfààní wà fún yín kalẹ̀ wìtí bí àpò ìyèrè kí oníkálukú kó wá máa fetí kó lóní kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ lóòrọ̀ ní lókùtùkù. Ìròyìn àkọ́kọ́ eléyìí tí èmi ò kọ́kọ́ gbámú lóòrọ̀ ló ń jáde wá nínú ìwé ìròyìn Vanguard, níbi tí ààrẹ Muhammadu Buhari tí wọ́n ti ń gbóṣùbà káre fún Alhaji Lai Mohammed, eléyìí tí ṣe alákòóso fẹ́tọ̀ ìròyìn tòun ti àṣà ní ilẹ̀ Nàìjíríà, Information and Culture, látàrí bí bàbá bó ṣe pé 70 ọdún, 70 years, lánàá òde yìí. Àtẹ̀jáde alágbára eléyìí tí olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Muhammadu Buhari lórí ètò ìròyìn tó ti kàn sí ará ìlú, ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà, tó fi ta lórúkọ Buhari níbẹ̀ ló ti ṣe é lálàyé. Wọ́n ní àti máa wo àti máa ṣe bọ̀, ẹ máa wo àti máa ṣe bọ̀ Alhaji Lai Mohammed látìgbà eléyìí tó ti gba òye gẹ́gẹ́ bí amòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní yàtọ̀ fẹ́lẹ̀ yìí kọ́kọ́ jẹ́ amòfin àgbà, ó tún jẹ́ ọ̀kan gbòógì lára àwọn olókoòwò tó ń wá ojoojúmọ́ tí ìlọsíwájú òfin máa lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní yàtọ̀ fẹ́lẹ̀ yìí kọ́, wọ́n ní ṣé ìgbà tó jẹ́ chief of staff lórí àwọn òṣìṣẹ́ nínú ìjọba àná ní ìpínlẹ̀ òun ní káwí ni. Wọ́n ní yàtọ̀ fẹ́lẹ̀ yìí kọ́, ṣé ìgbà tí Alhaji Lai Mohammed eléyìí tó jẹ́ akọ̀wé ìkéde fún ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀-èdè Nàìjíríà, léyìí tó kó ipa má lè gbàgbé nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún àti fún orílẹ̀-èdè Nàìjíríà ní ká sọ ni. Wọ́n ní ká máa wo àti máa ṣe bọ̀ Alhaji Lai Mohammed, ó fi hàn pé látìgbà tí Alhaji Lai Mohammed tó ti mọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, òun ló ti ń fojoojúmọ́ wá ìlọsíwájú ilẹ̀ bàbá rẹ̀, tó sì ń fojoojúmọ́ wá bí àlàáfíà yóò ṣe máa jọba ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní bí Lai Mohammed ṣe wá pé 70 ọdún yìí, ó yẹ kí inú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa dùn ní o. Ìdí rèé tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari tí àwọn fi dáwọ́ dùnú púpọ̀ púpọ̀ jù pẹ̀lú gbogbo mọ̀lẹ́bí Lai Mohammed pátá, tí àwọn ti gbà á ládùúrà wípé bí bàbá Lai bó ṣe pé 70 yìí, yóò tún pé 100, bẹ́ẹ̀ ni yóò tún máa túnbẹ̀ lá máa la ipa eléyìí tó gàgà àrà tó bẹ́ẹ̀ gẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn yẹn pọ̀, Vanguard ló fi lélẹ̀.
Inú ìwé ìròyìn The Nation náà ni mo ti rí ìròyìn eléyìí tó ń pariwo ìbọ̀là tó já sí lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Ìjọba àpapọ̀ ti lu agogo kan síta o. Wọ́n ní tó bá fi máa di ọdún 2022, ọdún tó ń bọ̀, ọmọ Nàìjíríà 11,000 ló jẹ́ pé inú ìṣẹ́ náà ni wọ́n máa padà já sí gbẹ̀yìn. Ó dà, ẹja wòrò yẹn lẹ́kùnrẹ́rẹ́ làárọ̀ yìí. Gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ, wọ́n ní ó kéré tán mílíọ̀nù 11 ọmọ Nàìjíríà òun náà ni wọ́n máa tì gọ́gọ́ lọ sínú ìṣẹ́ àtòṣì lọ́dún 2022. Àwọn èèyàn wá béèrè pé ẹ gbọ́, ìjọba àpapọ̀ Nàìjíríà, kí ló fẹ́ ti ọmọ Nàìjíríà lọ sínú ìṣẹ́ àtòṣì? Wọ́n ní kò sí nǹkan méjì eléyìí tó ju àrùn kògbóògùn àbí àrùn àjàkálẹ̀ àrùn ni eléyìí tá a mọ̀ sí COVID-19. Wọ́n lóun náà ni o. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alákòóso fún àgbékalẹ̀ àbá ètò òṣùnà àti àtòlú, arábìnrin Zainab Ahmed, gẹ́gẹ́ bó ṣe sọ̀rọ̀ ìyẹn níbi àpèjọ kan lánàá eléyìí tí wọ́n ṣe lórí COVID-19 nílùú Àbújá, ibẹ̀ náà ló ti sọ̀rọ̀. Arábìnrin Muhammed Ahmed náà ló sọ pé jẹ́ rí ọ̀rọ̀ ọmọ Nàìjíríà lákòókò yìí, òun ló jẹ́ pé ọ̀rọ̀ COVID-19 ìṣe ló ń burú sí ni o. Ẹnìkan tó ṣojú rẹ̀ níbi ètò yìí, ìyẹn olùdarí àgbà ní ọ́fíìsì ètò òṣùná lórílẹ̀‐èdè Nàìjíríà, Ben Akabueze, òun náà ló ṣe é lálàyé. Ó níṣẹ́ rí ọ̀rọ̀ COVID-19 náà ló jẹ́ pé lọ́dún 2020 nìkan, àwọn ọmọ Nàìjíríà mílíọ̀nù 606 náà ló já sínú ìṣẹ́ àtòṣì. Ó níjọba gbìyànjú gan, ó ní ṣùgbọ́n àwọn tẹ́bi ń pa láwùjọ, àwọn tí ò rí ọwọ́ ọrí, wọ́n ti wá pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Oníṣẹ́ rí ìgbà tí COVID-19 máa bẹ̀rẹ̀ lọ́dún 2020, ó ní mílíọ̀nù 2 ọmọ Nàìjíríà náà níjọba rí wípé àwọn eléyìí inú ìṣẹ́ ní tààrà. Ó ní ṣùgbọ́n àwọn tó ti wá wọnú ìṣẹ́ àtòṣì ní Nàìjíríà ó ti wá pọ̀ ju nǹkan tíjọba àpapọ̀ Nàìjíríà ohun tí wọ́n rí lọ o. Ó ní ohun tíjọba àpapọ̀ Nàìjíríà tún wá rí lákòókò yìí ni pé tó bá fi máa di ọdún 2022, ọmọ Nàìjíríà mílíọ̀nù 11 ló jẹ́ pé ilẹ̀kùn ṣé àtòṣì ó ṣí sílẹ̀ fún wọn. Kọ́lọ́hún ọba ó kú dákun kó má jẹ́ kémi ó wà ńbẹ̀, kẹ́yìn náà jẹ́ gbọ́ròyìn kẹ́ ẹ má wà ńbẹ̀, kó jẹ́ pé etí wa nìkan la máa fi gbọ́, kó má kàn wá làdúrà tá à ń ṣe o. Ẹ mú ìwé ìròyìn The Nation, ó wà ńbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀.
Bí ó ṣe ẹ jẹ́ kí n tún gbé ìwé ìròyìn The Sun tó jáde fún tòní mú dodo mídòmí. Àgbáríjọpọ̀ àwọn gómìnà gómìnà nílẹ̀ káàró òjíire bí ní àwọn ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tó ń bẹ ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ké sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lákòótá wà yìí lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari wípé ẹ dákun, bẹ́ẹ̀ ṣe fún àwọn ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà láàyè láti máa gbé ìbọn ìléwọ́ AK-47 àti.
Ìjà lóró lọ́lọ́kan òjọ̀kan láti máa wọ̀ yájà pẹ̀lú àwọn ikọ̀ agbésùmọ̀mí, bẹ́ẹ̀ ṣe fún àwọn ọmọ ológun orí ilẹ̀, orí omi àtòrí òfurufú láàyè láti máa lo àwọn ìbọn amílẹ̀ tìtì lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ṣe fún àwọn àjọ aṣọ́bodè láàyè láti máa lo àwọn ìbọn sákàgbò eléyìí tí ó milẹ̀ tílẹ̀ ó mì tìtì láàyè, àwọn àjọ elétò ààbò alájùmọ̀ṣepọ̀ Àmọ̀tẹ́kùn ní tìbútòrò apá gúúsù ìwọ̀ oòrùn léde Nàìjíríà náà, ẹ fáwọn náà láàyè láti máa lo ìbọn AK-47 lórí àti lè fòpin sí bí ìwà agbésùmọ̀mí tòun ti ajínigbé gbowó bó ṣe ń fojoojúmọ́ sọ̀rọ̀ bí agbọ́ láwọn ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tó ń bẹ ní apá gúúsù ìwọ̀ oòrùn léde Nàìjíríà. Àtẹ̀jáde alágbára eléyìí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, tó fi ìta lánàá nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò eléyìí tó lágbára kan tó jẹ́ ti ọ̀sẹ̀ àwọn amòfin eléyìí tó wáyé ní agbègbè Ìyágankú ní ìlú Ìbàdàn tí ṣolúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ni gómìnà Ṣèyí Mákindé ti ṣe é lálàyé. Wọ́n ní àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ní ìjọba ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà eléyìí tó ń bẹ ní apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Yorùbá, àwọn làwọn ti forí korí táwọn sì forí okòó sọ̀ọ́dúnrún wípé ọ̀nà kan gbòógì eléyìí tí ìjínigbé gbowó tó ń fojoojúmọ́ sọ̀rọ̀ bí agbọ́n nílẹ̀ káàárọ̀ òjíire bí yìí tí ó fi jẹ́ rodò lọ́ọ́ mú mi. Wọ́n ní èrèdí eléyìí tí àwọn fi forí korí lé lórí yìí, àìrí àwọn ìbọn, àìrí àwọn ohun ìjà olóró tó sódó táàrí ìlò, ó jẹ́ nǹkan gbòógì tó ń jẹ́ ìṣòro tó ń dojúkọ àwọn àjọ Àmọ̀tẹ́kùn nílẹ̀ káàárọ̀ òjíire bí. Wọ́n ní ìdí rẹ̀ o tí àwọn gómìnà gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ọ̀hún tí àwọn fi forí korí táwọn sì forí okòó sọ̀ọ́dúnrún wípé tí ìjọba bá lè fún àjọ Àmọ̀tẹ́kùn láàyè káwọn náà máa lo AK-47, kí wọ́n máa lo àwọn ìbọn amílẹ̀ tìtì, ààyè ó wà fún wọn láti máa wọ̀yá ìjà pẹ̀lú àwọn ajínigbé gbowó tòun ti ìwà ọ̀daràn àti àwọn ìwà lókòlóńkígbe lọ́lọ́kọ̀ òjọ̀kan eléyìí tó ń fi ilẹ̀ káàrọ̀ òjíire lògbòlògbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn yẹn pọ̀, Daily Sun òun ló fi ìròyìn yẹn lélẹ̀.
Ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn The Guardian tó jáde lójúmọ́ àárọ̀ yìí.
Kí ló wí?
Ibẹ̀ náà làwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin wọ́n ti rọ ọ̀gá àgbà ọlọ́pàá nílẹ̀ wa pé kó tètè bẹ̀rẹ̀ ìwádìí tó jinlẹ̀, ìyẹn lórí ikú Sylvester. Ẹgbọ́n ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n ti rọ ọ̀gá ọlọ́pàá pátá nílẹ̀ wa, ìyẹn gbogbo ìràwọ̀ eléyìí tó jẹ́ ẹni àkọ́kọ́ nu iléeṣẹ́ ọlọ́pàá, pé kó tètè gbé ìgbìmọ̀ oníwádìí kọkalẹ̀ lórí bí wọ́n ti pa ọmọ kan eléyìí tó orúkọ rẹ̀ jẹ́ Sylvester Oromoni, eléyìí tó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Dowen College eléyìí tó wà ní Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bá a ti gbọ́, a gbọ́ pé ìpè náà òun náà ni wọ́n pè lẹ́yìn àbá kan eléyìí tí aṣojú-ṣòfin Uyime Idem tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP láti Akwa Ibom eléyìí tó gbé kalẹ̀ lánàá níbi ìjókòó ilé. Ibẹ̀ gan ló ti sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ó ní gbogbo àwọn tí wọ́n dárúkọ rẹ̀ inú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún, gbogbo wọn pátá ló yẹ kí wọ́n ṣe ìwádìí rẹ̀. Ó ní kí ìjọba kí wọ́n dẹ̀ gbé àwọn òṣìṣẹ́ kan dìde tó jẹ́ gbogbo ilé ẹ̀kọ́ tó bá ní ilé ìgbénu ilé ẹ̀kọ́ wọn, òun náà ni kí wọ́n ti lọ ṣiṣẹ́ o, kíru eléyìí kó má lè ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú mọ́. Nígbà tó ń gbé àbá náà kalẹ̀, Idem ó ní gbogbo ojú òpó ẹ̀rọ ayélujára òun náà ni àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí láti ìgbà tí Oromoni eléyìí tó jẹ́ ọmọ ọdún 12 tó jẹ́ pé ó ti gbẹ́mìí mì ní ọjọ́ 27 oṣù kọkànlá ọdún tá a wà nù rẹ̀ yìí. Kọ́lọ́wọ̀n bó dẹ́kun kó má fi iná ọmọ jó wa.
Àmín, àmín.
Ẹgbẹ́ ìwádìí tó nípọn kalẹ̀ lórí ikú Oromoni ká lè mọ ohun tó ṣẹlẹ̀ gangan ní ìròyìn yẹn ń pariwo. Ó wà inú ìwé ìròyìn The Guardian láàárọ̀ yìí.
Ẹ jẹ́ sáré lọ ilé agbára ká gbé iṣẹ́ kan tàbí méjì, ṣùgbọ́n ká tó lọ, ẹgbẹ́ kòkòrò yìí kẹ́ ẹ mú un dání ná. Wọ́n ní ní agbègbè Òjòdú ní ìpínlẹ̀ Èkó lánàá, àwọn ìròyìn kan bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri pé ọkọ̀ ńlá tirẹ́là kan ó pa àwọn akẹ́kọ̀ọ́ kan ní agbègbè ọ̀hún lánàá òde yìí. Àjọ ìjọba ìpínlẹ̀ Èkó tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ nípínlẹ̀ náà tá a mọ̀ sí LASEMA, wọ́n fi àtẹ̀jáde lágbára, wọ́n fi léde bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún gan bó ṣe ṣẹlẹ̀, lóòótọ́ ni àbírọ́. Ẹ̀yin ó gbọ́ lóòrọ̀ nílẹ̀kùnrẹ́rẹ́. Ògúnníyì onírùngbọ̀nyẹ́wúkẹ́ tòun ti onírun kúkú bí ọ̀jọ̀gbọ́n Ṣóyínká yà á polówó ọjà. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Àjíkòní Homes and Property yìí náà ni wọ́n ń kí wa kú palẹ̀ mọ́ ọdún o. Ẹ jẹ́ ká dùn lórí àǹfààní aláìlábùlà tí wọ́n gbé kalẹ̀. Àwọn ilẹ̀ wọn bíi ilẹ̀ randa, ilẹ̀ òṣìẹ̀lẹ̀, ilẹ̀ máwùkọ́ tí wọ́n ń tà ní 200,000 tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ilẹ̀ ìkọjá alámọ̀là Barak wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ló ń tà lórí 150,000 tẹ́lẹ̀, báyìí 70,000 lẹ́sàn. Tódekẹ́ tuntun àti òṣìẹ̀lẹ̀, 500,000 ní tẹ́lẹ̀, báyìí 250,000 lẹ́sàn. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ ń bẹ ní Ìtọ́sí, ₦1 million. Àyè sì wà fún san díẹ̀díẹ̀ lórí àwọn ilẹ̀ wọn. Kátàlẹ̀, ralẹ̀, talẹ̀ tàbí oko.
Ajíkòdé wà nílẹ̀ bíbá. 09035750706, 09035750706, 3 Àdàtàn Road, Abẹ́òkúta, lẹ́gbẹ̀ẹ́ Táyọ̀sí ni wọ́n wà. Gírí gbẹ̀ngbẹ̀rẹ̀ lórí ìdá 50, ọjọ́ 15 oṣù 12 láǹfààní yóò pin.
Hello, good people of Abeokuta and its environs. Have you heard about IPS Logistics Limited? IPS Logistics Limited is a logistics and package delivery company that does pick up and delivery services according to customer specifications with no delay. IPS also handles sourcing, procurement, payment, and shipping of foreign items to Nigeria. Pẹ̀lú IPS Logistics Limited, ó ti dìrọ̀rùn fún ọ láti kó ẹrù ṣọwọ́ síbikíbi tí o bá fẹ́. A sì tún lè bá ọ kó ọjà wọ Nàìjíríà láti ilẹ̀ òkèèrè láì kó ọlọ́kàn sókè. At IPS Logistics Limited, we handle self-delivery services in Ogun State, e-commerce businesses. Bí o sì ń wá Uber láti gbé ọ lọ síbikíbi. Kàn sí ọ́fíìsì IPS Logistics Limited ní second floor, Jango Shopping Complex, Òkè Lantoro Roundabout, Abiola Way, Abeokuta. Telephone 08139915553 or 09123750070.
Download IPS Logistic app via Play Store and iOS for booking and other activities.
IPS Logistics Limited, ó yára bí àṣá, ó fini lọ́kànbalẹ̀, ó ṣe é fọkàn tán.
Ṣebí nítorí ògo ni o.
Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ìjọ Celestial Church of Christ, Ìbùkún Parish Circuit Headquarter ń pe gbogbo ènìyàn síbi àjọ̀dún ìkórè ọdún yìí, 2021 Adult Harvest and Thanksgiving Service, tí wọ́n pe àkọlé ẹ̀ ní Harvest of My Glory, ìkórè ògo mi. Ẹ̀mí ológo rèé, Olúwa gbògo mi fún mi. Ọjọ́ Sunday, ọjọ́ 12 oṣù 12 ọdún yìí ló máa wáyé. Lára àwọn olórí ẹ̀mí tẹ́ máa bá pàdé ń bẹ̀rẹ̀: Beulah Singer, Evangelist Àdúrà Peculiar Singer, Akin pẹ̀lú Michael, Taye Gold àti Àríyọ̀ Melody Singer. Ọjọ́ Sunday, ọjọ́ 12 ló máa wáyé o. Ní dédé aago 10 òwúrọ̀, 10 a.m., nínú ilé ìjọsìn wọn tó wà ní Moraino Street, off Ayétòrò Road, near Olu Filling Station, Ogun Radio, Abẹ́òkúta, Ogun State. Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run alàyè ló máa wà ń kalẹ̀. Senior Leader Isaiah Ajayi, Harvest President, Superior Evangelist Dr Michael Oke Ìjì two, Shepherd in charge ní olùgbàlejò. Lábẹ́ Reverend Pastor EMF Ọ̀ṣọ́fà, Spiritual Head, CCC Worldwide, Reverend Pastor Prophet SBJ Ọ̀ṣọ́fà, Pastor Founder CCC.
9131840805. The Matthew Bread, búrẹ́dì àjẹgbẹ́dùn àjẹsẹ́nu lóore.
Ọ̀rẹ́, jẹ́ mú ọ rìnrìn àjò díẹ̀ kí n fọ̀nà tó fi donílẹ̀ donílẹ̀ ara rẹ̀ hàn pẹ̀lú ìrọ̀rùn. The Way Homes and Properties lọ́nà náà. Ilẹ̀ wa gba san díẹ̀díẹ̀, ó lè bẹ̀rẹ̀ pẹ̀lú ₦10,000. A ní The Way Homes Máwùkọ́, 400,000. The Way Palm Garden Alámàlà Barrack, ₦750,000. The Way Royal Garden Ládẹrin, 1.2 million. The Way Estate Kọ̀bápẹ́, 400,000. The Way City Alábàtà Phase 1, ₦150,000. The Way City Alábàtà Phase 2, ₦100,000. The Way Suit Onígangan, ₦250,000. A ní ní Ayérọ̀sẹ̀, ₦400,000. Mọ̀kọ́lọ́kì, ₦300,000. Ṣàgá Orílẹ̀ ní Àkọ́dù, ₦200,000. Ẹ tún láǹfààní láti jẹ àwọn ẹ̀bùn lẹ́sẹ̀kẹsẹ̀ bíi cooker, iron, fan, phone, wall clock, fridge, freezer àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ó tún ṣe agreement fún yín lọ́fẹ̀ẹ́ tẹ́ ẹ bá ti sanwó lẹ́yìn tán. A wà ní 24 Nawarudin Road, ládojúkọ Nawarudin High School, Ìṣàbọ̀, Abẹ́òkúta, tàbí kẹ́ pé 08161411190 tàbí 09125242235.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ok, bá a sọ alára, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní lọ sínú àwọn ìròyìn wa tó kù.
O tún ti ń ka sport ní àbí òní gbà sí wa lára?
Ìyá àfìgbà kan má ṣe tẹ́lẹ̀.
Gbà sí wa lára.
Èyí bá kí ni ó ń
O tún fẹ́ máa já wa sí.
Ó yẹ, ẹ jẹ́ tẹ̀síwájú ní àwọn ìròyìn wa láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní, ìròyìn yẹn kò dùn mọ́ nínú rárá àti rárá ni o. Wọ́n ní lánàá ní agbègbè Òjòdú Bẹ́gà eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó, níbẹ̀ ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀. Wọ́n ní ní nǹkan aago 3 ọ̀sán àná ó kù ìṣẹ́jú 4, 2:54 2:56 p.m. ní ọ̀sán àná, òun ní ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé ọkọ̀ ńlá tirẹ́là kan òun ló ṣàdédé níbi tó ti bẹ̀rẹ̀ sí ní wa ọkọ̀ rẹ̀ ní wàkúwà, òun ló lọ rèé kọlu àwọn akẹ́kọ̀ọ́ ní agbègbè ọ̀hún. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ọ̀hún tó di tìfún tẹ̀dọ̀ nínú ìwé ìròyìn Nigeria Tribune lónìí ló fìdí ẹ̀ múlẹ̀ o. Wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ló jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama Òjòdú Grammar School eléyìí tó ń bẹ ní òpópónà Ògúnnùsì tó wà ní agbègbè Òjòdú Bágà ní ìpínlẹ̀ Èkó. Nígbà tí àjọ ìjọba ìpínlẹ̀ Èkó tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì tòun ti iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó tó máa fi àtẹ̀jáde léde, wọ́n nílò òótọ́ òun ní ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ló ṣẹlẹ̀ níbi tí ọkọ̀ ńlá tirẹ́là kan tó ti ń wa ọkọ̀ ẹ̀ níwàkuwà ní agbègbè Òjòdú Bágà, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ò tí ì lè sọ ní pàtó iye akẹ́kọ̀ọ́ báyìí òun ni ọkọ̀ ńlá tirẹ́là òun ló gbẹ̀mí lẹ́nu wọn, léyìí tí ìwádìí alágbára tó sì ń tẹ̀ wájú. Kọ́lọ́n kó jọ kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ àwọn ọmọ wa o, kọ́lọ́n kó má jẹ́ kí wọ́n rìn lọ́jọ́ ibi ń pọ̀nà. Àwa tá a jóbi wọn náà, ìṣọ́ tòótọ́ kọ́lọ́n kó máa fi ṣọ́ wa. Òun ni ìròyìn ń wí nínú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní.
Ìròyìn eléyìí tó tẹ̀lé ìròyìn tó mú yẹn ló wà nú ìwé ìròyìn Vanguard lójúmọ́ àárọ̀ ètò ni ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pè fún ìdájọ́ tó nílẹ̀, ìyẹn lórí àwọn ọmọ ilé ẹ̀kọ́ 12 kan tí wọ́n sọ pé ọkọ̀ àjàgbéjò kan ipò ṣekúpa nílùú Èkó. Gẹ́gẹ́ bá a ti rí, ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn NANS, ẹ̀ka ti gúúsù ìwọ̀ oòrùn Sondi, òun náà ni wọ́n ti sọ̀rọ̀ jáde wípé ikú akẹ́kọ̀ọ́ 12 eléyìí tí wọ́n sọ pé ọkọ̀ kan pa ní ọjọ́ Ìṣẹ́gun, òun náà ló jẹ́ pé àwọn kan tí wọ́n jẹ́ ògùn ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni wọ́n fi ṣòfò yẹn. Ibẹ̀ náà ni wọ́n ti wá pè fún ìwádìí eléyìí tó nílẹ̀ láti mọ ipa tí àwọn òṣìṣẹ́ aláàbò kan àti àwọn òṣìṣẹ́ tó ń darí ọkọ̀ lójú òpópónà eléyìí tí wọ́n kó inú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olùdarí fún àjọ náà eléyìí tó jẹ́ ti ẹ̀ka eléyìí tí wọ́n ti sọ̀rọ̀, ìyẹn Comrade Kapo Ọláwálé Samuel, bó ti sọ, ó ní ẹ má jẹ́ ká fi ojú wo dẹ́rẹ́bà eléyìí tó wa ọkọ̀ yẹn nìkan, ẹ já wo ipa tí àwọn òṣìṣẹ́ LASTMA àti àwọn VIO eléyìí tí wọ́n kó nú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun náà. Ó ní tẹ́ ẹ bá rí àwọn LASTMA lójú òpópónà àti àwọn májámájá tá a mọ̀ sí VIO, ó ní gbogbo nǹkan tó wà lọ́rọ̀ kan gbogbo wọn ni pé bí wọ́n ti máa gbowó lọ́wọ́ àwọn ọlọ́kọ̀ tó ń lọ, ààbò ojú òpópónà ò jẹ́ wọ́n lógún. Ó ní pàápàá ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá, ó ní àwọn wú gbọ́ ni o ìpè àwọn LASTMA àti àwọn VIO, owó tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ dẹ́rẹ́bà náà, òun ló jẹ́ kí dẹ́rẹ́bà náà tó jẹ́ pé ẹ̀mí èèyàn ò jọ lójú kó wa ìwàkuwà débi tó fi lọ ṣekú pa àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ tó jẹ́ pé ògùn ọjọ́ ọ̀la ni wọ́n tí wọn ò dẹ̀ tí ì ní àjẹbánu kan eléyìí tó bá wọn lórílẹ̀‐èdè Nàìjíríà lákòókò yìí. Òun náà ló jẹ́ àwọn ikọ̀ LASTMA àti VIO pẹ̀lú dẹ́rẹ́bà ọkọ̀ náà ló ṣokùnfà ikú eléyìí tó jẹ́ pé ó pa àwọn ọmọ náà. Wọ́n wá sọ pé ibi tí ọ̀rọ̀ wá wà lákòókò yìí, àwọn ọ̀rọ̀ ìjọba ìpínlẹ̀ Èkó àti gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn kí wọ́n ṣe ìwádìí tó jinlẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà láti lè rí pé ẹnikẹ́ni inú àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò nípínlẹ̀ Èkó àti àwọn ẹ̀ṣọ́ ojú òpópónà yìí eléyìí tó jẹ́ pé ó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ náà, ó fojú wù náà òfin. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Dòdòmídòmí, jẹ́ kí n sáré bẹ́ẹ̀ jí ìròyìn yìí kà lójú ewé karùn-ún.
Má bàa jí kàkà tiẹ̀.
Ìwé ìròyìn Vanguard, jẹ́ kí n bẹ́ẹ̀ jí kà torí nínú ìwé ìròyìn rẹ ni jẹ́ n bọ́ jí kà.
Èmi mo tẹ̀ jáde.
Lójú ewé karùn-ún ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní, wọ́n ní àwọn gómìnà gómìnà ní àwọn ìpínlẹ̀ 36 eléyìí tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn sẹ́nitọ̀ sẹ́nitọ̀, aṣòfin àgbà ní tìbútòrò orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àgbà kejì, Federal House of Representatives, wọ́n ní wọ́n ti bínú tán, wọ́n ti ń sọ̀rọ̀ burúkú burúkú sí ilẹ̀ Gẹ̀ẹ́sì, United Kingdom, látàrí ìgbésẹ̀ eléyìí tí ilẹ̀ Gẹ̀ẹ́sì tó gbé láti fi orúkọ Nàìjíríà sínú orúkọ àwọn orílẹ̀-èdè tí ò ní láǹfààní láti wọ ilẹ̀ Gẹ̀ẹ́sì láàkótá wáyé lórí àjàkálẹ̀ àrùn COVID-19. Àtẹ̀jáde alágbára eléyìí tí àgbáríjọpọ̀ àwọn gómìnà gómìnà lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ìta lánàá, níbẹ̀ ni wọ́n ti bínú tán. Wọ́n ní sẹ́ rí ìgbésẹ̀ eléyìí tí United Kingdom, ilẹ̀ Gẹ̀ẹ́sì tí wọ́n gbé, òun ló fi hàn gbangba-gbangba wípé wọ́n ti ń dẹ̀yẹ́ sí ilẹ̀ adúláwọ̀. Bẹ́ẹ̀ ni pé ẹlẹ́yàmẹ̀yà òun ní ilẹ̀ Gẹ̀ẹ́sì òun ló ń tọ́ka sí yìí. Àtẹ̀jáde ọ̀hún kà á sọ́wọ́ wájú níbi tí àwọn gómìnà ọ̀hún tí wọ́n ti ṣe lálàyé pé irúfẹ́ ìgbésẹ̀ eléyìí tí ilẹ̀ Gẹ̀ẹ́sì tó gbé yìí, ó ti wá yẹ kó sí àwọn adarí ní ilẹ̀ adúláwọ̀ pátápátá nígbẹ́rẹ́ ìpàkọ́ wípé káwọn náà ṣe ìgbélárugẹ agbègbè kó wa wọn. Wọn ní tí àwọn adarí ní tìbútòrò àwọn orílẹ̀-èdè tó ń bẹ nílẹ̀ adúláwọ̀ táwọn náà bá gùnlé àwọn iṣẹ́ ìdàgbàsókè lọ́lọ́kọ̀ òjọ̀kan, irúfẹ́ ìgbésẹ̀ tí ilẹ̀ Gẹ̀ẹ́sì tó gbé yìí kò ní í nítumọ̀ sí èyíkéyìí orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀. Wọn nígbà tó jẹ́ pé àwọn ìdàgbàsókè lọ́lọ́kọ̀ òjọ̀kan tí ò jẹyọ nílẹ̀ adúláwọ̀, tó jẹ́ pé ilẹ̀ Gẹ̀ẹ́sì, àwọn orílẹ̀-èdè tó ti làmìlaka lágbàáyé, òun làwọn èèyàn káàkiri ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ń wò gẹ́gẹ́ bí aṣíwájú, bóò ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ò sí ní máa yan fanda lé ilẹ̀ adúláwọ̀ lórí. Àgbáríjọpọ̀ àwọn aṣòfin ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àgbà kejì, àwọn náà ṣàìsọ̀rọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi ta. Wọ́n ní irúfẹ́ ìgbésẹ̀ eléyìí.
Eléyìí tí ilẹ̀ Gẹ̀ẹ́sì tó gbé láti fi orúkọ orílẹ̀-èdè Nàìjíríà sínú àwọn orílẹ̀-èdè tí ò ní láǹfààní láti wọ ilẹ̀ Gẹ̀ẹ́sì láàkó tá a wà yìí, ó jẹ́ nǹkan tó burúkú jáì. Bẹ́ẹ̀ làwọn ṣàpèjúwe gẹ́gẹ́ bí èyí tó kù díẹ̀ káàtó ni o. Ojú ewé 5 ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní, òun ni ìròyìn Àyìnlá gbàròyìn rẹ.
Inú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ náà láti rí eléyìí tí gómìnà ìpínlẹ̀ Èkó Sanwó-Olú ti sọ̀rọ̀ ìpè nípínlẹ̀ Èkó, iye àwọn tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ ìpè wọn ní COVID-19 ó ti fò sókè fẹ̀rẹ̀, ó ti di 2,864. Gẹ́gẹ́ bá ti rí ìròyìn ẹ̀ka, ìjọba ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Ìṣẹ́gun àná náà ni wọ́n ti kéde rẹ̀ o, ìpè gbogbo àwọn èèyàn eléyìí tí wọ́n ti ní kókó àrùn COVID-19 ìyẹn ní ìpínlẹ̀ Èkó tó fi di ọjọ́ 5 oṣù kejìlá ọdún tá a wà nù rẹ̀ yìí, òun náà níye wọ́n ti fò fẹ̀rẹ̀, ó di 8,864, ìyẹn 78,564. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní iye àwọn èèyàn iná ló jẹ́ pé ó ti ń sọ fáwọn pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní wọ ìpele kẹrin o inú ìjà padà ìpè ọ̀rọ̀ COVID-19 ní ìpínlẹ̀ Èkó. Wọ́n wá sọ fún gbogbo àwọn ènìyàn ìpè ẹ dákun, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba kíkiní kó má lè mú wá lómi lọ́pọ̀lọpọ̀. Wọ́n níṣẹ́ rí bẹ́ẹ̀ ò bá ti gba àjẹsára, nǹkan máa padà ṣẹlẹ̀ ìyẹn káàkiri nípínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, gómìnà náà ló sọ̀rọ̀ náà, òun náà ló sọ pé àkíyèsí ti ń lọ o, ìpè gbogbo àwọn ènìyàn òun náà ló jẹ́ pé ó ṣeé ṣe kí wọ́n ti ní kòkòrò àrùn COVID-19 nípínlẹ̀ Èkó. Ó wá sọ pé láti àkókò yìí lọ, ẹ fẹ́ lọ síbi ayẹyẹ gbogbo eléyìí tó ní ṣe pẹ̀lú ìgboro, ẹ gbọ́dọ̀ máa lọ ní o pẹ̀lú káàdì wípé mo ti gba COVID-19, wípé mo ti ṣe àjẹsára COVID-19. Bí bẹ́ẹ̀ kọ́, àtẹnigbé patí ilẹ̀, àtẹnifẹ́ lọ patí, ó ṣeé ṣe kí wọ́n ti gbogbo rẹ̀ pa. Ó ní gbogbo àwọn èèyàn eléyìí tó bá ti lé ní ẹni ọdún 18, ó di dandan o kẹgbàjẹsára nípínlẹ̀ Èkó. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà inú ìwé ìròyìn Nigeria Tribune láàárọ̀ yìí.
Ìròyìn tí mo kà fún yín lẹ́ẹ̀kan dodomídòmí látàrí ìṣẹ̀lẹ̀ ilé tó ṣẹlẹ̀ lánàá ní agbègbè Òjòdú Bẹ́gà, ìròyìn kan tún ti wọlé yàjóyàjó látàrí ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹlẹ̀ lẹ́yìn tí ọkọ̀ ńlá tirẹ́là tó ti ṣekú pa àwọn akẹ́kọ̀ọ́. Wọn ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ó ti fi yí akẹ́kọ̀ọ́ tí wọ́n pa, wọ́n ti fi léde. Wọ́n ní ohun táwọn aráàlú gan lágbègbè Òjòdú Bẹ́gà tí wọ́n ṣe gan, wọ́n tún ti fẹ̀kúnrẹ́rẹ́ léde. Ó yẹ sáré gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ṣèbẹ́yìn ò gbàgbé pé mo ka ìròyìn yẹn fún yín lẹ́ẹ̀kan wípé aago 3 ọ̀sán ó kù ìṣẹ́jú 4 òun ní ìṣẹ̀lẹ̀ òun ló ṣẹlẹ̀ ní agbègbè Òjòdú Bẹ́gà lánàá òde yìí, níbi tí ọkọ̀ ńlá tirẹ́là kan tó ti ń wa ọkọ̀ rẹ̀ níwàkuwà. Wọ́n ní ọkọ̀ rẹ̀ tó ń wà ń wàkuwà yìí, òun ló lọ rèé kọlu àwọn akẹ́kọ̀ọ́ tó jáde nílé ẹ̀kọ́ tó sì ń lọ tó ń lọ lé wọn jẹ́jẹ́ jẹ́jẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó ní àwọn akẹ́kọ̀ọ́ méjì òun ló jọ́lọ̀ nípè lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ní lẹ́yìn àwọn akẹ́kọ̀ọ́ méjì tó jọ́lọ̀ nípè yìí, àwọn méjì láàmì tó jẹ́ akẹ́kọ̀ọ́ òun ló mà tún wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run láàkótá wà yìí ní ilé ìwòsàn ilé tó ń bẹ dé agbègbè ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá kà á sọ́wọ́ wájú. Wọ́n ní kí ni ìṣẹ̀lẹ̀ láàbì, kí ló ṣẹlẹ̀ sí òun làwọn èèyàn ní agbègbè Òjòdú Bẹ́gà ni wọ́n bá ní ha, ìkúnlẹ̀ abiyamọ o, ọkọ̀ búwo lélẹ́yìí tó ń ṣekú pa àwọn akẹ́kọ̀ọ́ lẹ́yìn ọ̀sọ́kà. Bí ọkọ̀ ọ̀hún bó ṣe ga tó lẹ̀ ni wọ́n kánná lù ú, ó jóná rúgúrúgú. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó ìwádìí alágbára sì tún ń tẹ̀ wájú o, kò tí ì tán bẹ́ẹ̀. Òun ni ìròyìn yẹn ń sọ lójú ewé 28, page 28, ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní.
Ẹ jáde ká polówó ọjà ká gbọ́ iṣẹ́ táwọn èèyàn sanwó ẹ̀. Tá a bá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ ó ń tẹ̀síwájú.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún. Pàápàá àǹfààní òpin ọdún tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko pọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀. Ọjọ́ 10 oṣù kejìlá làǹfààní yọ pẹ́.
On the first day of Christmas.
Hooray! It's another Christmas season here again. Let's get it started. Hello, Variety Stores tún ti gbé dé o. Ẹ̀túyáyá ẹ̀túyàyà lọ sí Elolam Variety Stores níbi tí ẹ ó ti ra nǹkan ọdún lọ́pọ̀ lóríṣiríṣi. Bí ẹ bá ṣe ń ra ọjà lọ́dọ̀ wa, bẹ́ẹ̀ ni ẹ ó máa gba ẹ̀bùn ọdún lóríṣiríṣi. Oríṣiríṣi ẹ̀rọ ọmọdé ń bẹ lọ́dọ̀ wa bíi bàtà, báàgì, aṣọ tó jọjú, ẹ̀ṣọ́ ara lóríṣiríṣi, aago ọwọ́ ńkọ́, gbogbo ẹ̀ ń bẹ lọ́dọ̀ wa. Provision náà kò gbẹ́yìn, àti ohun èlò ilé lóríṣiríṣi. Ẹ̀yin aláboyún, ẹ tètè kọjá lọ sí Elolam Variety Store níbi tí ẹ ó ti rí ẹrù ọmọ rà lọ́pọ̀ yanturu. Ẹ̀bùn ọlọ́kan-ò-jọ̀kan tí ẹ lè pín fún ayẹyẹ náà ń bẹ lọ́dọ̀ wa. Bẹ́ẹ̀ la tún ní Elolam Bakery níbi tí ẹ ó ti ra búrẹ́dì tó lẹ̀ lọ́wọ́ tó sì dùn lẹ́nu. Elolam Variety Stores ń bẹ ní Imran Taiwo Plaza, number 69 Kuto Road, opposite Polaris Bank, Kuto, Abẹ́òkúta. Tẹlifóònù nọ́mbà wa ní 08104215077 tàbí 09033569142. Elolam Variety Store, one stop shop.
Hooray! It's another Christmas season and time to merry!
Yes, it's Christmas season, so
Fresh 106.7 FM presents Christmas Fun Fair 2021. This year's Christmas Fun Fair promises to give the children fun time with gifts and enough yummies that will make them merry all the way.
Feliz Navidad.
From December 4th to 26, 2021, our Father Christmas Grotto will be open to children of all ages at the Ogun State Ministry of Youth and Sports Recreation Center, front of MKO Abiola Stadium, Kuto, Abeokuta. With a token of 1,500 naira, your children will get to enjoy horse ride, train, pony ride, and rocket launcher with their favorite OAPs. Guess what? Schools, religious centers, and groups that register 50 children and above will also enjoy a whopping 7.5% discount. What are you waiting for? Come one and all as we jingle the bell all the way from 4 to 26 December 2021.
Merry Christmas!
Splash 106.7 FM 2021 Christmas Fun Fair. You don't want to sit this one out.
Ẹ ṣeun o, olóríire o, olóríire o. Nọ́mbà tíkẹ́ẹ̀tì tó jẹ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì yẹn rèé o: 0 0.
Ẹ gbọ́, ta ni, ta ni, àní ta ni, ta ló máa fọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì méjì tí iléeṣẹ́ IAS fẹ́ fi tọrẹ fún oníbàárà ṣe ìfàjẹ́? Torí níbi tí wọ́n gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì méjì ọ̀hún sí di ọjọ́ ìyíkoto, gbogbo ẹni tó débẹ̀ ló ń lanu ha pé eléyìí ò wá pọ̀ jù. Ẹni tó máa fọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì ṣe ìfàjẹ́ òkú tí mọ̀, ó lè jẹ́ ìwọ gangan ló máa jẹ́. Ẹ má wàá gbàgbé o pé bí tíkẹ́ẹ̀tì oríire ti ń bẹ lọ́wọ́ bá ṣe pọ̀ tó, láǹfààní àti fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì ṣe ìfàjẹ́ náà ṣe pọ̀ tó. Èyíkéyìí ilẹ̀ wa tẹ́ ẹ bá rà, ẹ lè san ó kéré tán ₦50,000 nínú ẹ̀ láti jẹ àǹfààní yìí dọ̀bà. Tètè kàn sí iléeṣẹ́ IAS tó bá súnmọ́ ọ jùlọ pé 09033773189. Ẹ sì kú ojúlọ́nà King City Estate IAS tuntun tá a máa ṣe ayẹyẹ ṣíṣí ẹ̀ ní January 30th. Ọjọ́ yẹn gangan la máa yí koto.
Àti fún àtọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì ojúlówó ọmọlúàbí.
Bẹ́ẹ̀ni o, Ẹ̀gbá la wà o.
Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ni o.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ látẹnu rédíò Khalifa àti Àyìnlá Ìgbà.
Ifọ̀ onírùngbọ̀n.
Ìròyìn wo lọ́pọ̀ sùkàn lọ́dọ̀ rẹ jọ̀ọ́?
Èmi ò mọ bí àwọn tóbi tiẹ̀ tí rí baba kérésì tí ò ní rùngbọ̀n nígbà tó wà bí tí rùngbọ̀n ní Joshua tó wá lọ mú fadán tí wọ́n fi ṣe baba kérésì. Ẹ wá daṣọ belé lórí ọjà rẹ̀.
Ìgbà kan ni Bàbá kérésì nírùngbọ̀n, bàbá kérésì ti ń fresh up ń sìn náà.
Ẹ fẹ́ kí baba kérésì ni baba la pé kí n ṣe ọmọ kérésì, ọmọ kérésì kọ́ lásán, baba kérésì kí ni sọ̀rọ̀ sókè.
Nígàrọ̀ ni.
Nígàrọ̀ baba kérésì.
Yọ yọ ó rí pé
Irú àwọn baba kérésì yẹn ló máa ń jẹ́ bùgbà lọ́wọ́ ọmọ. Ọmọ ló yẹ kó gbẹ̀bù lọ́wọ́ baba kérésì. Àwọn ló máa sọ fún ọmọ pé wetin dey for your pocket.
Tó o bá tó àwọn ọmọ tó lọ tó ti wá wo bàbá kérésì wa, ó rí pé bàbá kérésì sọ pé yọ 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 mẹ́.
Yọ, yọ, mẹ́, yọ, yọ.
Nígà ni bàbá kérésì ti wà kì í sarúgbó.
Ẹ jẹ́ múrò, ẹ jẹ́ múrò,
Yọ yọ bàbá kérésì ti wá ń sọ.
Ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí.
Kí ló wí?
Ìròyìn eléyìí ó máa gbomi lójú ẹni kẹ. Gẹ́gẹ́ bá a ti rí i pé ilé pàìtọ̀ kan òun náà làwọn aráàlú dáná sun lẹ́kìtì lórí ọmọ kan tó di àwátì. Gẹ́gẹ́ bá a ti rí i, a gbọ́ pé ìjayà gidi òun náà ló bo ọkọ̀ àwọn èèyàn lágbègbè àdéhùn nílùú Adó Èkìtì, ìyẹn lọ́jọ́ Ìṣẹ́gun àná, bí àwọn ọ̀dọ́ kan tinú bí wọ́n ṣe ya bolé pàìtọ̀ ìjọ Rìdíìmù kan eléyìí tó wà ní agbègbè náà tí wọ́n dẹ̀ dáná sunlé rẹ̀. Wọ́n dáná sun gbúrúgbúrú ni o, ìyẹn Ọmọ kan tó jẹ́ ọmọ ọdún 7, ọmọ obìnrin eléyìí tó di àwátì nílùú ọ̀hún. Gẹ́gẹ́ bí àwọn akọ̀ròyìn bí wọ́n ti gbọ́, wọ́n ní òkú ọmọ náà eléyìí tí wọ́n porúkọ rẹ̀ ní Démiládé, òun ni wọ́n bá nu ilé pàìtọ̀ náà eléyìí tó wà ní agbègbè Àdéhùn nílùú Adó Èkìtì láàárọ̀ kùtùkùtù ọjọ́ Ìṣẹ́gun àná. Gẹ́gẹ́ bí àwọn èèyàn bí wọ́n ti bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, wọ́n ní ọmọ ọdún 7 náà, òun náà ló jẹ́ pé àwọn òbí rẹ̀ ló rán níṣẹ́ ipe kó lọ ra ẹ̀kọ́ wá eléyìí tí wọ́n fẹ́ mu ní àárọ̀ ọjọ́ Ìṣẹ́gun, ní ọjọ́ Ajé ojàre, eléyìí tí wọ́n fẹ́ mu kí àti òun àti àwọn àbúrò rẹ̀ pẹ̀lú àwọn òbí rẹ̀. Wọ́n ní ẹ̀kọ́ lọmọ náà lọ rà lọ́jọ́ Monday ní nǹkan bíi aago 8 àárọ̀ ní òde padà délé o. Ọwọ́ wá bẹ̀rẹ̀ sí ní wọ́ ọmọ náà káàkiri. Àwa gbọ́ pé ìwádìí ló wá fìdí ẹ̀ múlẹ̀ pé ọmọ pàìtọ̀ ọ̀hún eléyìí tó nípèníjà àrùn ọpọlọ, òun náà ló pa ọmọ náà nígbóná ìgbòòrù tó dẹ̀ pa sínú ilé bàbá rẹ̀. Wọ́n ní báwọn aráàlú ṣe wá rí ìpẹ́rù eléyìí ṣẹlẹ̀ ló jẹ́ kí àwọn ọ̀dọ́ ìlú náà kí wọ́n ya bolé pàìtọ̀ ọ̀hún, wọ́n dẹ̀ sọ iná sí i, wọ́n jó ilé náà kanlẹ̀ ni o. Ó wà nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Tó ẹ tún sáré gba ìròyìn eléyìí náà kó tó di pa àkànṣọ́dọ̀ ẹ̀yìn ará ilé tó rọ́jọ́ ti lọ. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti fojú àwọn èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ó ti fojú wọn hàn. Ẹni àkọ́kọ́, Mọ̀rúfù ló kọ rẹ̀. Ẹnì kejì, Ábìdíìnì ló kọ rẹ̀. Wọ́n pè yún ní àáfà Àbú làbá máa pè yún. Wọ́n ní Mọ̀rúfù ó lọ rèé wú orí òkú ní ibojì òkú eléyìí tó ń bẹ ní agbègbè Àkànrán ní ìlú Ìbàdàn tí ṣolúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, ló bá lọ rèé tà á fún àáfà Ábìdíìnì eléyìí tó jẹ́ pé ẹgbẹ̀rún lọ́nà 25 náírà, 25,000, òun ni Abidini ló ra orí òkú lọ́wọ́ Mọ̀rúfù. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti tẹ̀ ẹ́. Ẹni tí í ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ngozi Ọ̀nàdẹ̀kọ̀, ó fojú àwọn méjèèjì hàn ìpèsè rí Mọ̀rúfù yìí, òun ló lọ rèé wú orí òkú ní ibojì òkú tó ń bẹ ní agbègbè Àkànrán ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ó wá lọ rèé tà á fún àáfà abúlé léyìí o, Abidini, ó sì rà á lọ́wọ́ 5,000. Ìwádìí alágbára tí ń tẹ̀ wájú o. Tí ẹ̀yin bá fẹ́ kàròyìn yẹn síwájú, ojú ewé 5 ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní òun ló wà. 07044001067. Hello.
Ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ẹ kú ètò. Orúkọ tèmi ni Ọ̀sìn láti Randa l'Abẹ́òkúta.
À ń gbọ́ yín.
Ọ̀rọ̀ tí gómìnà wa sọ nípínlẹ̀ Ọ̀yọ́ yẹn, wọ́n ṣàánú gbogbo àwọn Àmọ̀tẹ́kùn ilẹ̀ Yorùbá o. Wọ́n fún wọn ní ìbọn gidi kí gbogbo ẹ lè bára wọn dọ́gba o. Ẹ bòrò lóòótọ́, ètò ààbò jẹ́ kókó. Kọ́ fún wọn ní ìbọn gidi, Ọlọ́run àwọn pẹ̀lú orílẹ̀-èdè yìí nípa ìjọ Nàìjíríà tó ta.
Àmì, ẹ ṣé àdúgbò o.
Hello. Ẹ káàárọ̀ o.
Àmì o.
Ẹ ṣeun. Lójú òpó Facebook, Dan Olú Ọ̀nàsọ̀yà, wọ́n ń gbóṣùbà káre fún kànnì ojúlówó ọmọlúàbí, wọ́n ń gbóṣùbà káre fún rédíò Kàlíìfà, wọ́n ń gbóṣùbà káre fáyín láìba. Ẹ ṣé àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń kí wa yìí, àwa náà mọ rírì yín. Thank you.
Ẹ káàárọ̀ o.
Pẹ̀lú ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, à ń gbọ́ yín.
Ṣẹ́gun sí lódó láti Jẹjà.
À ń gbọ́ yín o.
Ìjọba ìfẹ́ já síbẹ̀ níbẹ̀, ẹni tó ń gé orí òkú yẹn. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀ nà kọ́wọ́n èèyàn fi ara ẹ lọ sọ́run, kọ́wọ́n kan tún máa jẹ́ kó sùn, kó tún máa lọ mórí wọn, kó tún máa lọ dé wọn, kọ́wọ́n náà rántí pé bó pẹ́ bóyá àwọn náà máa filẹ̀ sùn, wọ́n máa wọlé sùn jọ́ kan o, wọ́n máa gbórí tiwọn náà ní o. Ẹ kú ètò.
Ọ̀dà ìdájọ́ ọwọ́ lẹ́yìn ṣe fún wọn yẹn. Ẹ̀lú, ẹ káàárọ̀ lápá bí o.
Hello, ẹ káàárọ̀. Hello, ẹ káàárọ̀ sà o.
Àmín. Àmín.
Ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣeun, ẹ jẹ́ àwẹ̀ tó tún wà lé. Ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́.
Yes sir.
Mo Mo kí Quality, mo dẹ̀ kí Chief Amuzo fún Ìjẹ̀bọ̀land.
Àwa náà kí yín.
Orúkọ tèmi ni Ẹnjìníà Saheed láti Ìjẹ̀mọ̀ Abẹ́òkúta. Lórí ti àwọn tí wọ́n ń gbé orí, tí wọ́n ń wú orí yẹn, ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan yẹn, ọwọ́ ìjọba ló wà. Ẹni tí ó ti wú orí tó gé orí ẹ̀ tó bá nínú kinní ẹ̀, ṣé bí ó pa ẹni yẹn ni? Wọ́n pa òun náà ló tọ́. Ẹ wo kinní yẹn ṣe ní ó ń pọ̀ sí lójoojúmọ́, àtàwọn tó ń lò wọ́n, àtàwọn tó ń tà fún, àtàwọn tó ń lọ gé, gbogbo wọn ó yẹ ẹ ǹjẹ́ ló yẹ kó máa sẹ́ńtẹ̀sì wọn tó kinní yẹn á lè dínkù díẹ̀ o. Jẹ́ mọ̀ ní bàjẹ́, ó dàbọ̀.
Àmì, ìpínlẹ̀ Ògùn náà ò ní bàjẹ́. Sanitary Akínọlá Olúwarántìmí lójú òpó Facebook, wọ́n ní ẹ kú ètò Mr Quality, ẹ kú ètò Àyìnlá Ìgbà. Wọ́n ní lórí ọ̀rọ̀ ti COVID-19 tí ìjọba ìpínlẹ̀ Èkó sọ yẹn, òun ni àwọn kàn fẹ́ rọ àwọn èèyàn wípé wọ́n ní kí wọ́n mú un lọ́kùnkúndùn. Wọ́n ní Ọlọ́run yóò gbà wá ń bẹ̀, àmì. Lórí ti ìjínigbé tó ń ṣẹlẹ̀ ní pàápàá jùlọ ti òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n gbé, wọ́n ní ìjẹ́ eléyìí kò tí wàá máa di nǹkan mìíràn báyìí? Kí ni àwọn adarí wa ń ṣe lórí ètò ààbò? Wọ́n ní àdúrà làwọn kàn fẹ́ gbà ó wípé kí Ọlọ́run kó má ṣàjọ́, kọ́lọ́n má jẹ́ kí wọ́n ṣekú pa bàbá tí wọ́n jí gbé. Ẹ ṣé àdúpẹ́, sanitarian. Hello.
Ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o, ní rédíò Kaliva.
Thank you.
Àìláìgbà Bàjẹ́ fún yín lágbára Ọlọ́run.
Thank you.
Àrẹwà. Orúkọ tèmi ni Táyé Tápà, àwọn èèyàn ẹlẹ́kùn àti network láti ìlú Abẹ́òkúta. Ìròyìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Èkó yẹn ní Bága, ó ti jẹ́ nǹkan tó kan wá lóminú. Ṣé bí wọ́n tẹ̀ fi ṣòfin, wọ́n ní àwọn ọkọ̀ àjàgbé ní alẹ́ àti àárọ̀ kùtùkùtù lẹ́ẹ̀kan máa rìn. Kí ló dé lọ́sàn-án gan? Àwọn ọmọ tó jáde jẹ́jẹ́ wọn. A máa ní rí wàhálà Nàìjíríà, ìdààmú máa ní kọ́ wa ní kọ̀ọ̀kan alágbára Ọlọ́run. Àwọn dùn wa gan wa ní irú rẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé o.
Ọ̀dẹ̀ ṣeun. Lójú òpó Facebook, àwọn èèyàn wá pọ̀ ńbẹ́ o. Ọláwálé Ògúngbè, Táíwò Kíkẹ́ Fásọmí láti orílẹ̀-èdè Kuwait, Ayọ̀ Adé Kẹ́hìndé, Ṣọ́bọ̀wálé Látìfù, Kudirat Adéròǹkẹ́, Akeem Ọdúnbàkú, Owó Tútù, Mọ̀nsúrù Àyìnlá, Adébísí Olúwaṣeun. Àwọn èèyàn pọ̀ lójú òpó Facebook. Ẹ ṣé àdúpẹ́ o. Fẹ́mi Ẹ̀ríṣàn, ẹ wo àwọn èèyàn pọ̀. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá lójú òpó Facebook. A lè dárúkọ gbogbo yín tán. Ọlọ́run ó bá wa kí yín, Ọlọ́run ó bá wa kí yín.
Ẹ já máa lọ lójú àárọ̀ yìí.
Dòdòmídòmí.
Yes, kẹ́ o.
Bó o ní búùtù rẹ báyìí, ó ti á ṣe báyìí.
Àwọn tá a fẹ́ bá gbá bọ́ọ̀lù ti sá lọ, bọ́ọ̀lù wọn ti bẹ́.
Wọ́n ṣá.
Àwọn wọn ti yà.
Wọ́n sùn síwájú ni.
Ẹyẹ yòòyò ọlọ túnra mú. Ọjọ́ tí ẹni bá wọn kí nǹkan, ọjọ́ tó sọ fún wọn ò tí ì pé ẹni sùúrù díjọba ẹ ọwọ́ aṣọ síwájú.
Ìjọ Friday ni.
Ìyà ni wọ́n bá bẹ̀.
Ìyá wọn tún bá ń bẹ̀. Èyí ráìsọ́ọ̀sì yìí náà.
Ìyà ni wọ́n bá bẹ̀ o.
Mùbá tí mùbá bá gbọ́ ọ mú.
Ìyà ni wọ́n bá bẹ̀ o.
Èmi náà wọ́n play bọ́ọ̀lù.
Ìwọ wo?
Èmi striker.
Ṣé pẹ̀lú irùngbọ̀n yìí?
Top striker.
Irùngbọ̀n náà máa fi fà ó, wọ́n wá kọjá lára èèyàn àfi irùngbọ̀n fẹ́ padà.
Ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ sọ̀rẹ̀ tí Splash FM àti Righteous Schools tá a fẹ́ gbà, ọjọ́ Friday ní ó wáyé báyìí.
Ẹgbẹ́ fíbà náà wà, fíbà náà wà ńbẹ̀.
Fúlàní ò gbà.
Fíbà náà ò gbà.
Friday ni kò wáyé mọ́ lẹ́ni. Èní ló yẹ kó wáyé tẹ́lẹ̀, ṣùgbọ́n kò wáyé mọ́. Ó di Friday ọ̀túnla. Ọ̀túnla láago 10 òwúrọ̀ ni.
Ìtì ẹ̀ mọ̀ wọn tí mo tiẹ̀ máa gbá bọ́ọ̀lù fún gan.
Wọ́n wọrí, èmi ní gbà striker. Ẹ mo kí Inspector Kazeem Abiodun aka Kezi ní iléeṣẹ́ ọlọ́pàá Láfẹnwá.
Láfẹnwá.
Èní ní bẹ́ẹ̀ dì wọn.
Kéèsì ọ̀rẹ́ rẹ.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi àtàtà, Inspector Kazeem Abiodun, happy birthday, sir.
Ẹ tó bá ń wá àwọn adarí ọkọ̀, ìkọ́ wà mí o.
Ẹ wà ń bí Inspector Kazeem, ẹ wá bá mú ògùn níyì kó mọ bá yín darí ọkọ̀ nínú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀.
Ìkọ́ wà mí, darí ọkọ̀.
Ìpàdé mi àti yín aládùúgbò dọ́là, Ayọ̀mídé Adétúnjì, Mr Quality. Thank you, thank you, thank you.
Tó bá dìrọ̀lẹ́, èmi àti yín á pàdé lórí ètò Ojú Abẹ, eléyìí tó jẹ́ fún ti àyájọ́ ọjọ́ ìní.
Ta ló ń gbé bọ̀?
Tóbilọ́ba Michael Roland, ó bá dìrọ̀lẹ́.
Tóbilọ́ba Michael ló ń gbé bọ̀.
Tó bá dìrọ̀lẹ́, àwọn máa gbọ́. Ìjọba rẹ̀ ti gbé tóbi wá. Ẹ já máa lọ jàre. Àyìnlá ìgbà Mr.
Thank you.
Jáwọn sí ìròyìn eré àtayọ̀ kò ní wọ́n lọ́ọ̀dẹ́ nìkankan wa o. Bí mo ṣe ń dìde báyìí, ó dàgbólé ńlá ló ń jẹmọ̀.
Thank you, thank you.